Kì. Ó dé o, ẹ̀yìn ayé, ó dé o, bàbá ìtumàdé, ẹ̀sùn ra kì.
Ẹ ṣeun ọjà ẹ.
Ìtọ̀pẹ́.
Mẹbí ń jọkàn làwa àti bọ̀dà Wálé Promo ń ṣe fàájì.
Níbo?
Ládùúgbò àwọn ṣìfù itú bàbá ìta.
N kò sí bẹ́ẹ̀ o.
Ṣàdédé ńlá gbọ́.
Kí ẹ̀?
Àlàyé mi yìí ń kúsẹ̀.
Dáwọn lóhùn.
Mo ní sà.
Ó jẹ̀bi.
Bọ́ ìwọlé Promo tó máa ń ṣe gíngùn fáwọn oníṣẹ́ àtàyẹ̀ ń kọ́nà.
Àfi gíngùn náà.
Sà, Mr Wálé ìṣe bọ́yìí o, máàlù ni wọ́n.
Àbò yàwèrè ní ẹni.
Sọ tiẹ̀ padà.
Sọ pé Wálé yẹn jù mí lọ.
Ó sì máa jẹ̀gbà tí.
By that, mi ò fẹ́ mọ́ Wálé yẹn mọ́.
Alákòóbá.
Ó yẹ mọ́nítọ̀ ń lọ sí stúdíò mi, ó là ṣe gíngùn fún mi lórí àwọn ọlọ́tẹ̀.
Nínú ààyè.
Ńgbà wọlé òjijì ńlá gbọ́ ariwo látẹnu bọ̀dà Wálé.
Ìṣẹ̀lẹ̀.
Yes! Ọwọ́ tẹ̀yìn gbogbo ẹ̀yìn ọ̀tá ṣìfù ìtú. Ẹ̀kún ọkọ̀ rafa bínú tán o. Gbogbo ogun yìí tẹ́ gbójúlé ẹ̀ máa sá. Tí ó bá ṣiṣẹ́ pẹ́rẹ́, ayé yìí dá.
Ẹ bí Wálé ṣe sọ yẹn, ayé yìí ta.
Ó parí.
Ẹ̀yin ọmọ eriwo, ẹ láti Wálé mọ́lé.
Bàbá Ó yá náà.
Tó bá tẹ̀yìn ọdún kan kẹ́ ẹ sílẹ̀.
Ọlọ́run.
Àwọn ọ̀tá tèmi ní àti gbàgbé ẹ̀.
Ó dáa bẹ́ẹ̀.
Dáadáa ni.
Bọ̀dà Wálé, ẹ kú oríire sà.